Fún yín.
Alájà wa Silvat.
Aya Stevens, 5,000 owó ọpẹ́. Rárá o, àgbà yẹn lọ́wọ́ tí o dájú ẹ̀yẹ dúró ẹdúró.
Wa ẹ lónìí fún.
Ẹ
Ẹ wá.
Ẹ wá bí àwọn ẹ wá mú ẹ wá fẹ́ máa fi ẹ máa fẹ́ máa fi tá a máa bẹ́ẹ̀ ṣe tó tá a máa ẹ ṣáà dúró lọ́sẹ̀. Ẹ farabalẹ̀, ẹ dúró, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé ẹ rí ẹ kọ́ wo bí náà?
Àwọn ọmọ Yọ́mà, yes. Láti Ìbàdàn, láti Israel.
Ẹ ṣáà dúró tí ọ̀rọ̀ tí yóò bá tẹ̀ bá bọ̀.
Fọ́ ẹwà ẹ lọ.
Náà.
Mo ti dárúkọ wọn láti Amẹ́ríkà. Mo ti dárúkọ wọn alájà bí sí ìyálé kan láti Amẹ́ríkà, mo ti dárúkọ wọn. Àyà bá ń lọ sí wa nọ́ọ̀sì tiẹ̀ ajá nọ́ọ̀sì tiẹ̀ fẹ́ pọ̀ ju tèmi náà lọ. Ẹ ṣe ẹ jẹ́ kó dúpọ̀ ayé lọ, kí ló ń ṣe ẹ? Àkọ́bí mi nù. Mo sọ àgbẹ̀ sọ́lẹ̀ kan. Àkọ́bí mi nù. Yálà yẹ fi yálà yà wọn nù. Ẹ bá mi gba 1 million lọ́wọ́ ẹ bá mi.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ amánéjì ẹ̀.
Ẹ gba 1 million.
Owó ọpẹ́ yìí tá a fẹ́ gbà táwọn àfa ẹ jẹ́ alẹ́ dúró ná sani ìgbà lọ́wọ́ wọn ni.
Tó bá wá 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 wá.
Ah,
ẹ wá ẹ̀kọ́ kan táwọn bàbá pàdé yín láyé náà.
Èló lẹ fẹ́ fún wa lówó ọpẹ́? Ansarudeen kò ní bàjẹ́ fún yín, ₦5,000.
Ìyá tẹ̀lé wọn.
Wọ́n ní ká wá gbowó ọpẹ́ sí i. Ó dáa.